Tí ẹ̀rí àní tí ó pa Ùsà ní ó padà wọ ilé Òbèdèdómù láàrin oṣù 3. Òbèdèdómù ló bá dẹni ìbùkún. Ìtara Ọlọ́run tó ṣe yìí ó lè ṣe tirẹ̀. Ìtara Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí ń dáhùn àdúrà.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Kí ni ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tí o rò wípé Ọlọ́run kò lè ṣe mọ́? Ẹbí ti kọ̀ ọ́ sílẹ̀ nítorí ìṣòro rẹ. Ọ̀nà àbáyọ ni kí o gbá Jésù lólúwa. Ó ṣetán láti yanjú rẹ̀ kí o gbọ́. Ìtara Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni ó lè ṣe. Fàyè rẹ fún Jésù, ọ̀rẹ́ mi, kó tó pẹ́. Ronú pìwàdà kí o sì kọ̀ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Gbé àgbélébù rẹ kí o má tọ̀ lẹ́yìn. Yìí ó mú ìgbà ọ̀tun wá dé bá ọ. Ayé síbẹ̀ nílé ọ̀dàgùtàn. Ẹwà ògo rẹ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ pé ọ̀pẹ máa bọ̀. Ìtara Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí ń dáhùn àdúrà.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Àgàngbọ́ lórúkọ Jésù, gbọ́ ọmọ tuntun ò mọ wí.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Físà ìlú òkè òkun gbà á lórúkọ Jésù.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Ìbùkún àìròtẹ́lẹ̀ kó jẹ́ tiyín o.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Ọmọlé ìwé, ẹ gba admission, bẹ́ẹ̀ ni mo sọ.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Àmúbọ̀ ohun rere ó dópin nínú ayé yín.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Ọkàn ẹ̀ṣẹ̀ kó di ọkàn ìgbàlà látòní lọ.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Yíyó ṣe tèmi láṣẹ pé ó àti tirẹ̀ o.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Tó bá ti gbàgbọ́, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Bí wọ́n ṣe tèmi láṣẹ pẹ́.
Staples Productions on this.